Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The head of the family and the other member of the family that is here. Good morning, ma. Good morning, sir.
Good morning.
Good morning. How are you?
We are all fine. Where are we here, ma?
We are now at Aleke.
First of all, ma, we'd love to know your name and your, I've said it earlier, but want to hear from Justice North and your position in the family.
My name is Mrs. Olasukomi Kudirat Onafoko. I am the secretary to the family, Akeja Royal Family, Aleke, along Ijebu Ode, Itoki Road.
Sir.
Yes, my name is Mr. Jamiu Omolaja, Akeja family. I'm now at Aleke to tell the public what is happening in Aleke. That's the reason why we are here now.
Sir.
Good morning, member of the press. I'm Mr. Aliyu Adewemi Ogunkoya Ake. I'm Mr. Aliyu Adewemi Ogunkoya from Akeja, one of the principal members of the family that got the judgment for the Adeniji Akeja family.
So, thank you, sir. Let's start from the secretary to the family. Why are we here today, ma?
Thank you very much. Let me first of all give you a preamble of the village called Aleke. Our father, our great grandfather, our mother have been living in the village for a long time. It is the village where we were born. We grown up there. But after some years, a customary tenant in that village rise up against the family to take up the land. And eventually we went to the court.
So before you go further, ma, can you tell us the name of the particular customary tenant you mentioned?
Mr. Adeniyi Oduokemati and others.
And all their what's their family name? Akoba and Olofon.
Okay, let's ask from the secretary. So we later we come to Olotu, so we can have it one after the other.
Okay.
After that, we eventually went to the court. And that court we went for the court for almost close to 30 years, if I'm not mistaken. No, I did not miscalculate, but I know it's over 20 years. But at the end of the day, to God be the glory. June 26, 2024, we got judgment over the land. We could not enter into the village. We could not do anything. Just to inspect land, we couldn't. We saw some hoodlums, some miscreants, with which were unknown to us. We have to run back because we don't want anybody to die on the land or to harm any one of the family member. But at the end of the day, after our little investigation, we discovered that some people have sold the land. After the judgment, after we have got the judgment, they sold the land. Some sold 39 acres, some sold 19 acres. Like we have, as they are, they sold the land after the judgment. And we heard that somebody called, it's unknown person to me, I don't know him. Personally, I don't know him. But we were in the village, we could meet some people whom they sold the land to. They give us some receipt, deed of the conveyance of the family, which I can see some names written on it. They said Sake Kamorudeen Lamino, aka Sake Oluwo. And the name of the company is Omolamino Global Ventures Limited. He sold more than 18 acres of land with receipt and duly signed by him, with also a job card for the person who bought the land to work on it.
And that this was done on the 10th September 2024.
Now, before we go further, You made mention of getting judgment from the court.
After the judgment. Yes.
Which court?
Ikeja High Court.
Okay, this is the judgment copy.
This is the judgment.
Okay.
I will give it to you for your perusal if you want it. Another person, after our investigation, after thorough investigation over it, we discover another person unknown to us. They said they were Onofoyin royal family sold land by Mr. Yunusa, more than 39 acres of land, and receipt was sealed, and the receipt with receipt, and the money was sent to his account personally, and it was dated 2nd of January 2025, after the judgment given to us at Ikeja.
This particular January.
Yes, this year. And we have got the judgment last year, July, June 2026, 2024. And he sold the land 2nd of January this year, 2025. We have the evidence of the deed of conveyance he sold it to. The person he sold it to. And there is another thing going on which is not clear to us. If the government can help us put more light on it. There is a boy they call the Olumide Ganiu, aka Rainbow. We don't know him. The boy, they said the boy has been parading himself as the members of Akeja royal family. We don't know him. We don't know. We have the family tree. We have the family tree. So he's not belong to our family and we don't even know him. The name is being called, we don't know. So please, whoever attached to the boy or introducing the boy as members of Akejera family, they should not do that any longer because the boy does not belong to our family. I don't know the boy. I don't know the boy. So no members of the family, prominent members of the family fighting for this land to come back to us, to retain our father and our mother's land at Aleke. We know ourselves. We don't know him.
They are the law abiding.
And the family are law abiding since we have not stepped into this village since the case is in court. Upon all the threatening given to us, we abide by the rules and the regulation of the court.
Sama, you made mention that one Sakiolu Lamina have sold some part of the land. Likewise, the other person you mentioned. Are you sure that they have no relationship with some of the members of your family?
I must be sincere with you, I don't know Saki Oluwo personally. But after our investigation, when we started coming in, we cannot enter outside here. People we were able to lay our hands on. They are the one who show us the receipt. They are the one who mentioned his name. We saw the deed of the document they used to purchase the land. That is where we discover his
You are the secretary, you have no knowledge of that.
I don't even know Sake.
Even the Olotu who is rightly sitting here.
I don't know Sake. I don't know that uniform they were Unison they were talking about.
I don't know him.
But it is when we get started doing our investigation, we discover they have just sold the land and there is a deed of conveyance. There is evidences for it. The evidences will be given to you to display for the Nigerians and people outside Nigeria to see.
Now, you said that the one particular Yunusa sold the land after they have gotten judgment from the courts.
Yes.
And it doesn't favor you. Don't you inform them that you have got the judgment in your favor? You have no right to enter the land again.
Thank you very much. We came here one day to inform them. We are here one day to let people around here know we are the one who got the judgment for Aleke. To my surprise, see people, boys outside here, more than 500. Well, I asked one of the boys to film them. If they could, I will show you. I said, "Hey, where are they?" We have to pick to run. We have to pick to run. We are outside here.
We have to run away for our life. So until the tension come down, that is where, and we saw the publication, their publication on the social media.
That
They discredited the judgment and they feel they are the one on seat here and we shouldn't be. That is why we said we also want to be on the air.
So after this now, what is your position? What is your request? What do you want the public to do, and particularly the government to do on this particular matter?
I just want to appreciate government.
Okay. Maybe we direct to
Pé kò sí nǹkan tó jẹ́ government, àwọn náà nílẹ̀, àwọn náà níbí, àwọn náà làwo. Now I'm so mi mọ bí ṣe lè dúpẹ́ lọ́wọ́ IG.
Àwọn tẹ̀ ń sọ Abẹ́yẹ ti talẹ̀ fún wọn ni, bóyá àwọn, bóyá gẹ́gẹ́ bí olóòtú, bóyá àwọn akọ̀wé gbòmọ̀ pẹ́yìn lẹ tà tàbí bàbá tó wà-
Ní orúkọ ẹbí èmi ò rí ẹnìkan tó lè mú receipt ẹbí wa jáde. Tẹ bá fẹ́ rí receipt ẹbí wa, màá mú jáde fún yẹn rí, à á display ẹ̀ fún yẹn rí. Kò sẹ́ni mi ìta plot kan rí ń bí báyìí, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ IG gan. Ìjókòó tí mo jókòó nínú abúlé ilé ni, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ IG, because nígbà tá a gba judgement tá a wá sí bí báyìí, ìjọ tí a wá yẹn, ẹ rò pé bóyá wọ́n ń jagun bí báyìí ní gbogbo títì ìṣe ni ọkọ àwọn ọmọ ẹyẹ Yunusa himself lọ́sọ pé ó rán wọn, wọ́n kó wọn wá pẹ̀lú sake tó wá bí pẹ̀lú bọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo lè sọ̀rọ̀ lọ́jọ́ tèmi. Kì í ṣe nǹkan kékeré ńjọ́ tí mo sọ yìí o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìsìn wọ́n tún wá lọ gbé ọmọ kan jáde, wọ́n lọ mú ọmọ yẹn, mi mọ ibi tó ti mú. Ọlọ́run ò ní bá ṣe wa jẹ́ o. Wọ́n fẹ́ bà judgement, nǹkan tíjọba ṣe, wọ́n fẹ́ bàjẹ́. Wọ́n lọ gbọ́mọ yẹn jáde, wọ́n sọ wípé ọmọ Akẹjà ni. Àmọ́ rí o, mi ò mọ rí o, mi ò rí rí o. Kó dárúkọ bàbá ẹ̀ nínú ẹbí Akẹjà, kó dárúkọ ìdílé ẹbí ẹ̀ nínú Akẹjà. Wọ́n dẹ̀ sọ nínú pépà Yunusa, ẹ̀dùn ọkàn ló jẹ́ mi ìmẹ́ tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n lọ́mọ sí wù ni.
Ẹ̀yin ò mọ̀ rí.
Mi ò rí rí. Wọ́n dẹ̀ lọ́mọ sí wù ni. Mi ò rí rí o. Òun Yunusa yẹn, tó bá jẹ́ ọmọ Ìsìwù gidi ni, mi rò pé ó gbọ́dọ̀ máa tako ẹbí Akẹjà, nítorí àtijọ́ wà Ìsìwù àti Àlékè more than 400 years tàtijọ́ wà, tàtijọ́ ń lo ìlú yìí. Ọmọ ọdún mélòó ni èmi tí mo ń sọ̀rọ̀ yìí? I'm now 71 years. Àwọn bàbá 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 tí mo lè máa dárúkọ ní Ìsìwù tó mọ̀ wá, tó mẹbí wa, wọ́n wà ń bẹ̀ o. Sọ̀rọ̀ mi yé yín. Nísìnyí tí Yunusa wá dé, tó wá ń dà wá láàmú, tó ń parọ́ oríṣiríṣi, Ọlọ́run adájọ́ o, ìjọba á dẹ̀ gbè wá ń jà o. Kó múra orúkọ wa tó bàjẹ́ yẹn sìn tó ń sọ pọ̀ mọ́ ẹ, ó máa pàdé.
Báwo ló Forúkọ yín jẹ́? Kí ló báwo, kí ló sọ?
Ó ní ọmọ kan pé ọmọ ẹbí wa tó ń terrorize Àlekè. Èmi ò dẹ̀ mọ̀ ń pa ẹ̀. Ọmọ yẹn kó gbé pàdé mi court, kò sígbà tí ò ní gbé pàdé mi court o, because nǹkan tí ò ń ṣe tèèyàn tó bá rà á sí lórí, ó gbọ́dọ̀ jáde kó sọ̀rọ̀. Mi ò mọ Yunusa rí o, mi ò mọ ọmọ tó ń sọ rí o, mi ò bá pàdé rí. Àti Sake tó ń dárúkọ, gbogbo document tí Sake fi talẹ̀, ó wà lọ́wọ́ wa. Èyí tí Yunusa náà fi talẹ̀, ó wà lọ́wọ́ wa. After the judgement, wọ́n ṣàgbìyànjú láti báyé Àlékè jẹ́. Ọlọ́run dẹ̀ ló máa báyé tiwọn náà jẹ́ o. Ẹnikẹ́ni tó bá gbìyànjú àti báyé Àlékè jẹ́, Ọlọ́run máa báyé ẹ̀ jẹ́ àtọ̀nà ẹ̀, because àgbèrò aburú sẹ́nì kankan nu wọn. A ní kí tiwa Ìsìwù má da. A dẹ̀ tún gbọ́ pé wọ́n ní lọ́ọ̀yà sọ pé judgement ta gbà yẹn, ọ̀hún máa sọ di riot, ọ̀hún máa sọ di wàhálà sálekè, ọ̀hún máa pààyàn. Èèyàn tó fẹ́ pa yẹn, ilé wọn náà ti máa pa.
Ọlọ́run ò ní fún wọn ṣe o.
Ilé wọn náà ti máa pa yẹn, ẹbí wọn náà máa pa. Àwa ò ní pààyàn o, àwa law abiding ni wa. Ibi báyìí, kóòtù ti sọ àìmọye injunction tó ti fún wa lórí ẹ̀.
Wọ́n fún alẹ́ kínní, wọ́n fún alẹ́ kejì, wọ́n fún alẹ́ kẹta. Kóòtù tún dìde, ó wá sí Àlekè, wọ́n wá visit Court, wọ́n wá, wọ́n tún fún wọn níjọ́sàn, wọ́n ò tẹ̀lé o.
Fíìmù.
Àná ọ̀ ṣe law abiding at all, they are criminals.
Ṣé àwọn customary tenant tẹ̀sán yẹn, after judgement tó favour yín, kí ni response wọn? Kí náà ń sọ?
Ọ̀ tẹ̀ bá a sọ̀rọ̀, Yunusa Alade ń gbọ́ pẹ̀lú Sake. Èmi ò tí ì rí kankan náà ẹ̀ tá gba judgement lórí ẹ̀.
Bóyá àwọn náà talẹ̀ fún Sake àti Yunusa.
Èmi ò mọ omi tí ẹ lè sọ yẹn, but ilẹ̀ tiwa kì í ṣe fún àtà fún Yunusa, àtà fún Sake, àtàlẹ̀ fẹ́ni kankan. Ẹni tá a talẹ̀ fún tó jẹ́ tó yìí jẹ́ saviour wa, Ọlọ́run ló yọ, Ọlọ́run ló yọ wá pẹ̀lú wọn.
So ẹ̀yin ti talẹ̀ fún iléeṣẹ́ kan tẹ́lẹ̀?
Àti kò lè ẹni iléeṣẹ́ yẹn kò tí ì lè sọ pé báyìí ni tòun bẹ̀. It's over many years now. Company ni ó ti lé ní 25 years tí ẹni yẹn ti wá tó lòun fẹ́ ra lẹ̀ bẹ̀. Up till now, kò lè wọ́ bẹ̀.
Ìyẹn tí ẹni tó talẹ̀ tẹ́yìn talẹ̀ fún, àbí?
Yes.
Kò lè wọ́ bí up till now.
Kò lè wọ́ bẹ̀ up till now.
Ẹ̀yin dẹ̀ talẹ̀ fún ẹ, fún ní document, gbogbo document tó yẹ.
Yes, a ti fún ní everything. Tó bá lọ bá, tó bá interview ẹ̀, á gbé gbogbo document wa jáde.
Ǹjẹ́ ẹ ti ẹ̀ morúkọ company yẹn lórí?
In fact, tó bá yẹ pé mo mú.
Ẹ yẹ ká lọ sọ́dọ̀
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kẹ́ tó lọ, mo ń fi àsìkò yìí bẹ̀ gbogbo ìlú, gbogbo ayé àtàwọn tó gbé ní Àlèkè. Law abiding ni wá o. Kọ́ má bá Yunusa pẹ̀lú Sake dòwò pọ̀ mọ́ o, kọ́ má bá dòwò pọ̀ mọ́. Tó bá fẹ́ rí wa, à á fún wọn ní nọ́mbà, à á ṣe everything. CDA tọ́nà níbí, a ti pè wọ́n, pè wọ́n, pè wọ́n, wọn ò dáhùn o. Àdẹ́fàsìkò yìí sọ fún wọn kọ́ má bá Yunusa pẹ̀lú Sake dòwò pọ̀ mọ́ rárá rárá. Àmọ́ wọn rí o, àmọ́ wọn rí o, àmọ́ wọn rí o.
Ọ̀rẹ́.
Mi díẹ̀, Aliu Ògúnkọ̀yà, Aliu Ògúnkọ̀yà Akẹjà lè.
Orúkọ ẹ wà bíbá. Orúkọ tèmi ní number one, orúkọ ẹni ní number two.
Àtijọ́ bẹ̀rẹ̀ case láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àdèmọ́rú nǹkan tá a pass through níbàyìí. So gbogbo nǹkan tó sọ yẹn, bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ add sí ni pé à ń fẹ́ support Lagos State Government and the IG Anthony and IG, torí pé kí ni àwọn tí wọ́n dárúkọ ẹ̀ yìí, wọ́n ń sọ pé àní rí bíbá ẹ̀ lò, judgement yẹn kò kàn wọ́n.
General.
After judgement lọ bẹ́ẹ̀ sí.
So pé judgement yẹn kò kàn wọ́n rárá, pé kí judge gbẹnu sọ̀hún náà sọ pé àwọn apáyọ̀ síbí, àwọn aṣígbẹ́sàwò, àwọn ọ̀dẹ́ ní ààrẹ láti entertain irú nǹkan bẹ́ẹ̀ yẹn la ṣe kàn sí IG láti fún wa ní support ká lè dé ìbàlẹ̀ lẹ́nu. A dẹ̀ dé bíbá lẹ́nu, la fẹ́ fi gbogbo ayé létí pé àwa la gba judgement nípa Àlékè, àwa Akẹjà royal family la gba judgment nípa Àlékè. Àwa náà dẹ̀ ní principal member of this town. Kí ẹnikẹ́ni má bá anybody dòwò pọ̀ mọ́, ìbáà jẹ́ Sake ni, ìbáà jẹ́ Yunusa ni, anybody tó lè kọ́ tó lè pèrè àwọn apart from our family, anybody tó bá ń ṣe yẹn, he or she is doing it at his own risk. Ó ń ṣe ní àpò ara ẹ̀ ní. So we are fẹ́ mọ̀pọ̀lọ́lé olóró, but a fẹ́ government wọ́n dúró ti wà, because judgement government tó bá ti ṣe, kò sẹ́ni tó lè yí padà except Supreme Court, which tí a rẹ̀ tí gbọ́n kan nípa appeal of Supreme Court up to now. That's why we fẹ́ pé gbogbo ayé mọ̀ pé we are here to We are in Aleke.
We are in Aleke.
We are here to stay in our
Ọpẹ́lọpẹ́ IG. IG ló fún wa l'opportunity.
In our father's land. So thank God for that.
Tó bá fẹ́ rí receipt tí wọ́n fi talẹ̀, àá fi hàn. Tó bá fẹ́ rí gbogbo àwọn ọmọ ẹyẹ tí Sake kó wá, àá fi hàn. Fídíò gbogbo ẹ̀ ló wà. Tó bá request fún, àá fi hàn wọ́n, because Law abiding la wa o, à ń ṣe ọ̀daràn o, kò sọ̀daràn nínú ẹbí wa o, à ń ṣe ẹ tó jagun gbalẹ̀ kiri o. Ibi tó bí wa sí òun la dúró sí, a lọ sí ibòmíì. Tó bá lọ sí láyé òde kán béèrè wa, kán lọ sí Ẹlẹ́jìnà kán béèrè wa. Gbogbo àwọn ìta bá pààlà nìyẹn o.
Àgùnfóyè.
Àgùnfóyè, apààlà pẹ̀lú wọn ni o. Ìsìwù apààlà pẹ̀lú ẹ̀.
Omi tajọ́.
Omi àròbí ni gbogbo àjọ ń pọn mu o.
Àti ibi àlékè omi náà wà.
Àtàlékè àti Ìsìwù àti kí lórúkọ ẹ̀?
Láyé òde.
Lẹ́hìn àwọn ẹbí mi ń bí báyìí.
Ẹ̀wọ̀n ìsìn.
Orúkọ yẹn sá fún mi, màá rántí sìn, because gbogbo wa àjọ ń ṣe papọ̀ ni. Tọdún bá dé, àjọ máa gbogbo wa máa pèsè sálẹ̀ kìtà máa jọ ṣe. A ní igbó orò ń bí báyìí.
Ro ìlòkù.
Orò ìlòkù. A ní ìjàṣe ògùn tó bá fẹ́ ṣọdẹ gbogbo àìrọ̀kọ gbogbo bíkíbíbì ibi ọ̀ọ́kọ́ ń bíbáyìí ní gbogbo òkè.
Lẹ́yìn ilé yẹn.
Lẹ́yìn ilé yẹn, ibẹ̀ náà máa ń dúró sí. Ilé náà lọ, ilé tẹ̀ wò tán kọ́ gogoro yẹn, ibẹ̀ yẹn, ibi tẹ̀ wò yẹn, ibẹ̀ lọ́wọ́ ọlọ́dẹ máa ń parojọ sí. Wọ́n ti sọ gbogbo bẹ̀dìlú sí, wọ́n ti sọ dilé. Ibẹ̀ ni wọ́n máa ń pè bẹ̀ ní Ìjàṣì Ògún, Ìjàṣì Ògún náà ń pè bẹ̀. Ẹ̀ receipt Yunusa ni.
Tó fi talẹ̀ àbí?
Ẹ̀ tó fi talẹ̀, receipt ẹ̀ nìyí.
Sake náà wà ńbẹ̀. After that, you bring it. Okay.
Ṣé àwọn Ọ̀nàfọ̀yìn yẹn la ẹjọ́ lọ sí court?
Àtọ̀nàfọ̀yìn àti Òkèmátì àti Agbọ́gbà family, gbogbo case yẹn láti kó pọ̀ sínú judgement nítorí orúkọ Ọ̀nàfọ̀yìn. Mo bẹ bí Ọ̀nàfọ̀yìn, àwọn èèyàn dáadáa wà ní Ọ̀nàfọ̀yìn o. Àwọn èèyàn tó support wọn, wọ́n wà ní Ọ̀nàfọ̀yìn. Kọ́ kí kọ́ kí
Receipt ti
Receipt Sake ni.
Receipt Sake nìyẹn.
Ọ̀nàfọ̀yìn family, they were age long friends to our great grandfather. Àwọn bàbá bàbá wọn, wọ́n ti lọ́jà tipẹ́tipẹ́.
Tẹ̀bí Agbọ́gbà, kọ́ kìlọ̀ fún wọn o, kọ́ fà wọ́n lẹ́sẹ̀ sẹ́yìn. Gbogbo àwọn Ọ̀nàfọ̀yìn, wọ́n support wọn o, wọ́n support wọn. So kọ́ kìlọ̀ fún wọn. Àyẹ̀wò lẹ́nu ẹ̀, kò síbi tó ń lọ tá a tẹ̀lé wọn. Wọ́n bá kò tẹ̀ sígbà tá a ní lọ́kọ̀ tún torí ọmọ tá a mọ̀ ní tó wá ti ìmọ̀ wa lọ́rùn bẹ́ẹ̀ bí wa ni. Kọ́ wá dárúkọ bàbá ẹ̀ ní fún wa, kọ́ wá dárúkọ dígí ẹ̀.
Wọ́n á proof ẹ̀ fún wa.
Gbogbo nǹkan tó ń ṣe, kọ́ ṣàpàyàn sí àlèkè, kọ́ pààyàn sí àlèkè ṣáná wá. Wọ́n ti sọ, wọ́n ní àlèkè yẹn, wọ́n máa sọ di riot, pé judgement yẹn wọ́n máa bàjẹ́ fún wa, wọ́n máa sọ di riot.
Táwọn bá pààyàn sí.
Tọ́wọ́n bá pààyàn síbẹ̀, judgement yẹn máa bàjẹ́. Mo fàsìkò yìí ń bẹ gbogbo ẹbí tó wà ní Ìsìwù Ọ̀nàfọ̀yìn, à ń ṣọ̀tá ara wa. Mo bẹ̀ kábíyèsí o, à ń ṣọ̀tá ara wa o. À ń ṣe àwọn bàbá wa ọ̀ bára wọn jà rí o. Kí kábíyèsí kó ba Yunusa níwọ̀ o.
Wọ́n jọ ń ṣe papọ̀ sẹ́ẹ̀tẹ́lẹ̀.
Àjọ máa ń ṣe pọ̀ ni o.
Wọ́n jọ ń lo.
Àjọ ń ṣe gbogbo ẹ̀ ni o.
Oko kí wọ́n ti ń pè é, wọ́n jọ ń ṣe oko táwọn bàbá máa ṣe papọ̀ yẹn.
Àròjẹ ẹ ẹ ẹ tó bá ti di àmọ̀dún, wọ́n máa ń kóra wọn jọ, wọ́n jọ máa lọ ṣoko.
Wọ́n máa ń
Wàá lọ bá mi ṣoko tiẹ̀, ìwọ náà lọ ṣoko tiẹ̀. Gbogbo nǹkan ọ̀gbìn wa náà ti bàjẹ́ bíbà ìpápátá.
Àti ẹ̀ gbogbo bíbá yìí sìn, oko bí ní o.
Ládìsàn.
Oko bí agbọ́gbọ́ lọ́n bíbá yìí.
Ládìsàn, tẹ bá wọnú inú village wa, àwọn bàbá wa, ilé alámọ̀ ni wọ́n kọ́ síbẹ̀, ilé alámọ̀ oníyẹ̀pẹ̀.
Ẹ mo fi àsìkò mi nínú ayé ẹ̀, Ọlọ́run á sọ dire fún un, kò ní bàjẹ́ fún un, because ó dúró tì wá, ó dẹ̀ ṣe dáadáa fún wa. AIG Zone 2 náà, AIG Zone 2, Ọlọ́run á tún tiẹ̀ ṣe o. Ọlọ́run ní kọ́ ẹ lábùkù o. Ìwọ tó jẹ́ kó fìyà jẹ wá. Ọ èèyàn yìí burú o, wọ́n burú o. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, gbogbo àwọn tó dúró tì wá, tá a fi lè wá bíbá ilé ní
Dúró tì wá.
A dúpẹ́ lọ́wọ́.
Ọlọ́run ọba ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn o, mo dúpẹ́ o, ẹ ṣé gan ni o. Ẹ jọ, ẹ bá ṣe kó lọ fà o, kí gbogbo èèyàn gbọ́ o, kí Bọ́lá Ahmed gangan fúnra ẹ̀ kó gbọ́. Wọ́n fẹ́ bàlú Èkó jẹ́, wọ́n sọ pé wọ́n fẹ́ bà Àlékè jẹ́. Kí ni mélòó ni Àlékè, mélòó ní Ìsìwù, mélòó lọ́rọ̀ Ádámọ̀ tó fẹ́ bàjẹ́? Gbogbo nǹkan tá à ń ṣe ń bí báyìí, tá a máa ń dìbò, tá a máa ń ṣe census, gbogbo ẹ̀ náà tí wàá dàrú o. Ọlọ́run ní dalé wa rú o. Ibi ilé mi ti ń ṣe census o, abúlé ni mo ti ń ṣe census. Gbogbo census tó ṣe láti abúlé ni mo ti ṣe gbogbo wa.
Àwọn security tí wọ́n fún yín báyìí, ṣé fún ìní nìkan ni àbí wọ́n wà níbí báyìí fún?
Mo mọ̀ pé ọ̀ ní fún wa lẹ́ni nìkan, wọ́n máa fún wa títí ayé ni, títí tá a máa fi tẹ́sẹ̀ wa máa fi dúró ń bí dáadáa, tó máa fi dúró. Ọlọ́run Elédùmarè kó sí wọn nú, àbúrò ní bà wọ́n jẹ́, kó ṣàtúbọ̀ fún wa lọ́lọ́pàá kó máa monitor bíbà. Tó bá jẹ́ mi ni mo ṣe nǹkan tí ò dáa, kán gbé mi, kán gbé mi máa lọ. Anybody tó bá ti hùwà tí ò dáa, ẹ̀tọ́ tiwa là ń béèrè fún, ẹ̀tọ́ wa yẹn kó má jẹ́ kó dùn wá. A dẹ̀ ti dúpẹ́ gbogbo ìgbà tó ti ta ṣe case, àjà àbáyọjà, wọ́n ní pé kíní yẹn tẹ̀ wá lọ́wọ́ wá sí, wọ́n wá wá ọ̀ràn tó fẹ́ dá sí wa lọ́rùn, wọ́n fẹ́ borúkọ ẹbí wa jẹ́. Ọlọ́run ní borúkọ ẹbí wọn jẹ́ o. Gbogbo ẹnikẹ́ni tó dúró tì wá, ilé wọn á da, ọ̀nà wọn á da, wọn ò ní borúkọ family wọn jẹ́, kó má ba ìdílé wa jẹ́ o. Ọba Ìsìwù ń gbọ́ báyìí o. Mo fàsìkò yìí ń bẹ ọba Ìsìwù, ẹbí kan náà ni wá o, ọmọ kan náà ni wá o. Kọ́ rántí, kọ́ rántí o. Kí náà ti ń pe Ajógbòdò, chief imam, chief imam, first chief imam Ìsìwù, àwa ni o. Olórí ìjọ àkọ́kọ́, àwa ni o. First councillor pé wọ́n máa kọ́kọ́ bẹ̀rẹ̀ councillor ní Nàìjíríà, àwa ni o. Kọ́ lè mọ kí sì wù rántí o. Ìsìwù àkọ́kọ́, àwa la gbà wọ́n lẹ̀ o. Bàbá wa tá à ń sọ, Ìyá Kẹja, òun ló gbà wọ́n lẹ̀ o. Ìsìwù àkọ́kọ́ gbà tó tú, tó bá mọ̀, kọ́ lọ béèrè tán. Bàbá wa ló dúró tó gbà wọ́n lẹ̀. Ìsìwù àkọ́kọ́ gbà tó kógun jà wọ́n, àwa ta dúró lé o. Àwọn bàbá wa ló dúró tó jagun yẹn. So kọ́ ṣàánú wa o, kọ́ ṣàánú wa o.
Mo náà ti ẹnu àwọn ẹbí Akẹja ní Àlèkè ní ọ̀nà Ìjẹ̀bú Òde àti Ìtọ́kìn. Wọ́n ti bẹ ìjọba ìpínlẹ̀ Èkó pé kí wọ́n bá wọn dá sí ọ̀rọ̀ yìí. Wọ́n ti bẹ ọ̀gá ọlọ́pàá pátá ní orílẹ̀-èdè yìí àti ti ìpínlẹ̀ Èkó náà pé kí wọ́n dá sí. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ AIG Zone 2 pé kí wọ́n bá wọn dá sí, pé àwọn ò fẹ́ wàhálà, àwọn ò fẹ́ ìtàjẹ̀sílẹ̀ àti yẹpọnyẹrin ní ìlú Àìlèkè. Nàìjíríà ò ní bàjẹ́, Èkó ò ní bàjẹ́, Ètò gbogbo àṣà náà kò ní bàjẹ́ o.
Àmín. Àmín.
Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.